Èmi ò lè bẹ́ẹ̀ lómi. Bàbá yẹn tó jẹ ni. Ẹ fi àsìkò yìí kẹ́ni ààrẹ, apology mi ó wà accepted, inú mi á dùn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, ẹ dáríjì mi lórí ọ̀rọ̀ tán ni mo sọ. Mi ò bú bàbá, mo kàn pè dé pé ẹ Aláàfin ló lórí ọba. Tí n bá ta bá jọba tán, ó possible kí n má pèdè yẹn mọ́, torí gbogbo àwọn tó pè mí, kò sí ẹni tó less than 50 years nínú wọn. Wọ́n dẹ̀ ń bá mi sọ̀rọ̀, wọ́n dẹ̀ fún mi ní àbá oríṣiríṣi pẹ̀lú eléyìí tí mo wá ṣe yìí. Bàbá mi Ọ̀nìrìṣà, kábíyèsí, ẹ má bínú. Ẹ rí i pé mo ṣe létò, mi ò fẹ́ kí àwọn èèyàn, gẹ́gẹ́ bí nǹkan tí brọ́dà mi sọ, wọ́n fẹ́ bà orúkọ mi jẹ́ ni. Mi ì dẹ̀ ní jẹ́ kán bà orúkọ mi jẹ́, torí nǹkan tí màá máa mú wá fún àwọn ẹbí mi lórí Facebook tó máa máa rí ó sì pọ̀. Kọ́lọ̀ jẹ́ kẹ́mi gbogbo wọn gùn, kọ́lọ̀ jẹ́ kẹ́mi bàbá wa Ọ̀jájá òrìnkílẹ̀ mi títí orí ojú rábẹ́sà ọkùnrin ogun, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn. Bàbá mi Ọ̀nìrìṣà, lẹ́ẹ̀kan sí, gbogbo nǹkan tí àwọn ọmọ yìí ò bá sọ pé mo sọ, tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílẹ̀ káàkiri ò bá sọ, ẹ̀yin tẹ́ bá wá fẹ́ wá gbé eléyìí sí, ẹ wá gbé pé ààrẹ bẹ Ọ̀ọ̀nìrìṣà. Ẹ má sọ nonsense lẹ́nu o. Lẹ́ẹ̀kan sí pé ibi tó gbé lọ kò rí bẹ́ẹ̀. Bàbá mi, gbogbo ibi tó ń sọ ẹ̀mí ń sọ ọ̀rọ̀ tí mo sọ, ó dáa, mo kó jẹ, mo kó jẹ. Ọ̀ọ̀ni ni bàbá mi, má bínú. Bàbá wa láàfin, Ọlọ́run àjẹkárí yín pẹ́. Ọwọ́ adé Abímbọ́lá jíjílá jílá rọ́bà, Ọlọ́run àjẹkẹ́ pẹ́ lórí ipò. Bàbá wa tìmí náà, Ọlọ́run jẹ́ àárí yín pẹ́. Kí bàbá wa ọba Èkó, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, gbogbo nǹkan tẹ́ ẹ bá ti gbọ́, bóyá èmi náà ti sọ̀rọ̀ ṣe mistake sí, ẹ má bínú. Alákẹ́ Àwùjalẹ̀, bàbá mi, mi ì tó bẹ́ẹ̀, ẹ̀yin ò tiẹ̀ kọ́ ẹ ṣe nǹkan kan tá a lè fi sọ̀rọ̀ sí yín. Àwùjalẹ̀, I respect that man, mo respect bàbá yìí. Alákẹ́ Ọ̀yẹ̀gbá, mo respect yín. Ẹ̀yin bàbá yìí, ẹ pẹ́, ẹ tẹ̀ ti pẹ́, ẹ wá ní dàgbàyà. Gbogbo eléyìí tí mo wá ṣe yìí o, ó ti dàṣẹ. Gbogbo àwọn bàbá wọn máa dàgbà, wọn máa dògbó. Lẹ́ẹ̀kan sí, ẹ rí pé mò ń tẹnu mọ́, bàbá mi Ọ̀nìrìṣà.
Mo kí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ibikíbi tá a bá ti láǹfààní láti máa gbọ́ mi. Àkọ́kọ́, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Mo dúpẹ́ fún àǹfààní àti oore ọ̀fẹ́ tẹ́ ẹ fún mi rẹ pé tí má ti sọ nǹkan kan, ẹ pè mí, ẹ fún mi nímọ̀ràn. Ẹ mọ̀ pé ọmọ kékeré ni mí, ẹ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ náà lọ́gbọ́n lórí, ṣùgbọ́n ìwọ̀nba kékeré tí mo bá ṣe tó bá dà, ẹ tún encourage mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, mi bá ti sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n tí n bá sọ̀rọ̀ lórí ẹ̀, màá dàbí alábòsí, torí pé àwọn tó ń wò wá, wọ́n mọ̀rọ̀ gbọ́ jù wá lọ. Ìgbà tí mo sọ̀rọ̀ lórí ẹ̀gbọ́n mi Almaroof Abdulyekin, mo rí i pé àwọn comment tí mo bá ń bẹ̀, ó kà mí láyà, torí pé ìròrí mi tí mo fi sọ̀rọ̀, tàwọn èèyàn tí wọ́n wò, tí wọ́n gbọ́, ó ju tèmi lọ. Torí pé wọ́n bí wa nílé rẹ̀, wọ́n bí wa dáadáa, àwa náà wá tuntun ra wa bí ní gbogbo ìrìnàjò tá a jọ rìn, tó jẹ́ kí n sáré pe ẹ̀gbọ́n mi ṣàkíyèsí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní kò yẹ kó sọ síbẹ̀ yẹn náà, yẹ kó pẹ̀gbọ́n ẹ̀ ní kẹjọ sọ̀rọ̀ wọ́nọ̀wọ́. Mo ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ ni wípé mo rí ní ìrí pé bóyá tí n bá ṣe bẹ́ẹ̀, àwọn tó fẹ́ jáde, tí wọ́n fẹ́, tí wọ́n mọ level tí wọ́n á fi máa dọ́rọ̀ yẹn padà, ara mi ò ní gbà, mi dẹ̀ ní lè dábọ̀dà láre lórí ọ̀rọ̀ yẹn pé. But tó bá yẹ pé èèyàn 10 ló fẹ́ jáde, tó bá ti rí pé ah, blood ẹ̀ gangan ti jáde, ó ti ṣe correction, wọ́n mọ̀ wípé tó bá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn á lè mọ́ wọ̀n, then kò ní í jẹ́ pé wọ́n á máa kó gbogbo Ọ̀yọ́ papọ̀, wọ́n á máa useless wa. Àwọn nǹkan tí mo sá fún nìyẹn.
Mi ò wá fẹ̀gbọ́n mi gbára nǹkan. Alhamdulillahi, ìdí iṣẹ́ tí mo gbé dání, àlùbáríkà wà ń bẹ̀. Tá bá dẹ̀ ní mò ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ báyìí ní fíìmù, pé mò ń ṣe fíìmù, iṣẹ́ ìtàgé tí mo gbé dání is over 30 years now tí mo ti wà ń bẹ̀. Ẹlòmíì lè máa tú ọjọ́ orí mi wò pé ọmọ ọdún mélòó lòun náà tí ó pòun ti kọ over 30 years nídìí iṣẹ́ ìtàgé. Alhamdulillahi, àwọn tó mọ̀ mí, tó mọ̀ bẹ̀rẹ̀ mi, tó mọ̀ ìpìlẹ̀ mi, wọ́n mọ̀. Tá bá ní ká sọ̀rọ̀ nípa pé òkè mò ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ yàtọ̀ fún fíìmù, pé mò ń sọ jáde báyìí, it's now go to seven, maybe bóyá 7 years pé mo ní pé mo join Àtìbà, mo ń sọ̀rọ̀ lórí Àtìbà ni o, pé mo ń sọ̀rọ̀ lórí Àtìbà TV. Mo ti ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ tipẹ́ tẹ́lẹ̀ nígbà tí NTA Ọ̀yọ́ fi wà, channel 37 tó fi ń function dáadáa. Bàbá Yẹmí Ògúnyẹmí, àwọn ni mọ́níjà ń gbà náà níbẹ̀. So gbà yẹn ni mo ti ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ pẹ̀lú ọ̀gá mi, late Prince Olúṣèyí Adéoyè. But I thank God. So kì í ṣe pé mo fò wá. Then ẹ̀yin tẹ́ máa ń bá mi pín pé lọ kọjú mọ́ tíátà rẹ, bóyá mo sọ nǹkan tó dùn yín tàbí tó jọ yín lára, tẹ́ máa ń dá mi padà pé lọ kọjú mọ́ tíátà rẹ. Inú tíátà ìní sọ̀rọ̀sọ̀rọ̀ ti jáde. Gbogbo nǹkan tẹ́ bá rí láyé yìí tó jẹ mọ́ entertainment, inú tíátà ló ti wà. So onítíátà lè kọrin, onítíátà lè sọ̀rọ̀ lórí social media, onítíátà lè ṣe fíìmù ẹ̀, onítíátà tó wá lè ṣe kíni, ó tún lè kàròyìn. Kò sí tó ní tíátà ò lè ṣe, torí pé gbogbo ẹ̀ la kó pọ̀. Mi ò dẹ̀ kọ́ ní theory nìkan, mo lọ kọ́ ní practical, mo tún lọ school ẹ̀, mo ní certificate mi lọ́wọ́. Ìyẹn kọ́ ni mo fẹ́ sọ. Eléyìí tí mo fẹ́ sọ tó jálága ọ̀rọ̀ gangan ni wípé mo rọ ẹ̀gbọ́n mi Almaroof Abdulyekin, bẹ̀ wọ́n. Tó bá rí pé mo ṣẹ̀ wọ́n pẹ̀lú àjò tó ń mú rẹ̀, kó má bínú. Ṣùgbọ́n tí mo bá ṣe irú ẹ̀, tí wọn ò bá lè bá mi sọ̀rọ̀, wọn kì í ṣọmọ ìyá dáadáa wọn sí mi, wọn kì í ṣe ẹ̀gbọ́n dáadáa sí mi. Tó bá rí mi lẹ́sẹ̀ rẹ̀, tó bá pèlè rẹ̀, ìyẹn dúró bẹ́ẹ̀. But inú mi dùn nígbà tí mo rí apology wọn. But after apology, mo wá rí different different thing táwọn èèyàn tó ń sọ, bóyá àwọn tí fídíò yẹn ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ wọn, bóyá àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rí, tí wọ́n láǹfààní àti rí apology wọn, tàbí wọ́n ti ẹ̀rí gan, àwọn náà sáfẹ̀ contribute, especially Mr. Kunle Ológundúdú.
Ẹgbẹ́ ń bí wọ́n kán kékeré lẹ́sìn ti ju màálùú lọ. Ọmọ tó bá fẹ́ pẹ́ láyé ṣó lè mọ́ yájú sí baba. Egbìnrìn ọ̀tẹ̀ bá ti ń pàkan nìkan ń rú. Maruf ẹni ègbé ni ọ́, ó tún fẹ́ dá ọwọ́ ò sílẹ̀. Ọ̀tẹ̀ ni bàbá yín gbé lọ sálákejì. Bí wọn bá gbọ́njú lọ béèrè ìtàn ọba Adéyẹmí Aláàfin Ọ̀yọ́, ọ̀tẹ̀ ló gbé lọ sálákejì. Bó ṣe bínú kádàrá tó Síjú Adé mọ́wọ́ lẹ́rán ni nígbà yẹn tó dákẹ́ bí olúndu. Aláàfin míì ó tún dé, ẹ tún fẹ́ dọ́tẹ̀ lẹ̀. Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀nìrìṣà Ọ̀jájá kejì kì í sọba tó lè dúró lẹ́yìn àṣebàjẹ́, kì í sọba tó lè dúró nídìí àbòsí. Ẹ lọ wo Mọdákẹ́kẹ́, wọ́n forí balẹ̀ fọ́ọ̀ni, ọba sọ wọ́n dọmọ. Dandan ni èrò ẹ̀yìn ni wọ́n gbà fáṣíwájú, aṣíwájú lọ́ba Ògúnwùsì. Ṣé Aláàfin Ọ̀yọ́ tuntun tó lọ gbọ̀pá àṣẹ tiẹ̀ lọ́fíìsì gómìnà nìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, ṣóun Lalmaruf tó ní kọ́ọ̀nì rèé kí kó tẹ̀lé lọ ságodi lọ gbadé? Ẹ ti jọ ya wèrè pọ̀. Ṣé bí wọ́n ti ṣe ń jọba lọ́yọ̀ọ́ nù? Ipò Aláàfin Ọ̀yọ́ ó wá dipò táwọn olóṣèlú ń dìtámì.
Ṣé rí, gbogbo ọ̀rọ̀ òmùgọ̀ ló lésì, ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀rọ̀ òmùgọ̀ lọ́lọ́gbọ́n máa ń fèsì sí. Àgbà àkà ní rókù kàńlẹ̀ tí tá ń pa. Torí mo rí i pé wíwá ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, ẹlòmíì fẹ́ kí Almaroof kankan realize mistake wọn, kán dẹ̀ ṣe correction, simple. Ẹlòmíì wá, ó kàn wá tí ó jẹ wá sára Almaroof. Kì í ṣe yẹn ní alága ọ̀rọ̀, bí kò ṣe wípé even ẹlòmíì kan wà, máa padà play ẹni yẹn tó lọ sọ ìtàn Ifẹ̀ àtọ̀yọ́ tó lọ sọ ìtàn Ọọ̀ni àtàláàfin. Mi ì tí ì lọ́rọ̀ lórí ìtàn yẹn. Ọ̀jọ̀gbọ́n lẹni tó sọ̀rọ̀ yẹn torí para rẹ̀ balẹ̀. Ṣé ẹni tí èèyàn bá fẹ́ lo làákàyè kò ní lo agídí, yóò gbádùn ọ̀rọ̀. Ẹni yẹn fẹ́ lo làákàyè, kò wá lo agídí, ó wá rí bí present nǹkan tó fẹ́ sọ. Ṣùgbọ́n tó wá sọ, bó rí bẹ́ẹ̀ o, bí ò rí bẹ́ẹ̀, mi ì tí ì lọ́rọ̀ lórí ẹ̀. Kì í ṣe pé mo mi mọ mo ṣe fẹ́ pùtẹ̀, kì í ṣe pé mò ń lọ ilé lọ mẹ́sì wá o, tàbí pé mo fẹ́ against nǹkan tẹ́nìyẹn sọ, tàbí mo fẹ́ praise nǹkan tẹ́nìyẹn sọ, but mo láwọn area kọ̀ọ̀kan tí mo fẹ́ touch ńbẹ̀. Àìwá tí lè sọ̀rọ̀ lórí ẹ̀ kì í ṣe wípé tí bẹ̀rù àbí tójó àbí ti pé mo fẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ béèrè ọ̀rọ̀. No. Ṣe rí ọ̀rọ̀ lásìkò, ọ̀rọ̀ dẹ̀ ní ìgbà. Àwọn tí wọ́n sọ pé ọ̀rọ̀ ò nílé, èmi gbà pé ọ̀rọ̀ ò nílé o, torí n gbọ́dọ̀ sọ pé Yorùbá gọ̀, ṣùgbọ́n èmi gbà pé ọ̀rọ̀ nílé, torí tó o bá sọ̀rọ̀ níbi tó o ti kàbùkù, a jẹ́ pé ilé rẹ̀ kọ́ ló ti sọnù. Ṣùgbọ́n tó o bá sọ̀rọ̀ tó o bá gbayì, a jẹ́ pé ilé ọ̀rọ̀ ló ti sọ̀rọ̀ nù, torí pọ̀rọ̀ nílé. So tí n bá ní déédéé àkókò yìí pẹ̀lú ohun tó wà níta ni mo tọ́ bọ ìtàn yẹn lójú, ni mo wá ń yẹ lójú, ni mò ń fẹ́, ni mò ń jọ, ni mò ń jù ú. Bàbá mistake ni mo ṣe, mi ì sọ̀rọ̀ lásìkò ọ̀rọ̀. Ẹlẹgẹ́ nílùú Ọ̀yọ́ wà lásìkò yìí. Gbogbo ohun tá a bá fẹ́ sọ lórí ìlú Ọ̀yọ́, a gbọ́dọ̀ láròjinlẹ̀, especially àwa tá a wá látọ̀yọ́, tá a jọmọ bíbí Ọ̀yọ́, yàtọ̀ fún ará Ọ̀yọ́. Ẹ ṣe yẹn lé ní. Àwa tá a wá jẹ́ original ọmọ Ọ̀yọ́, gbogbo ohun tá a bá fẹ́ sọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lákòókò yìí, a gbọ́dọ̀ ronú wa lẹ́ẹ̀mejì. Àwa tá a bá jí ọmọ bíbí ìlú Ọ̀yọ́, gbogbo ohun tá a bá fẹ́ sọ lórí ẹ̀sìn nílẹ̀ Yorùbá lákòókò yìí, a gbọ́dọ̀ ronú lẹ́ẹ̀mejì. Àwa tá a wá jọmọ bíbí ìlú Ọ̀yọ́, gbogbo ohun tá a bá fẹ́ sọ lórí ọba aládé kankan nílé Ọ̀yọ́ lásìkò yìí, o gbọ́dọ̀ ronú lẹ́ẹ̀mejì. Kódà gbogbo ohun tó bá ṣẹlẹ̀ lórí social media, ìwọ tó o bá jọmọ bíbí ìlú Ọ̀yọ́, o gbọ́dọ̀ mọ̀ pé ìlú yín wà lẹ́lẹ́gẹ́ lásìkò yìí. Gbogbo ohun tó o bá fẹ́ sọ, o gbọ́dọ̀ ronú lẹ́ẹ̀mejì, torí pé àwọn tí wọ́n ó gbọ́ bí wọ́n ṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kó tó di pọ́rọ̀ ọba wa dé level tó dé, mo ti sọ̀rọ̀ lórí social media tí mo rí comment náà kan ní olórí ìbú, ọ̀rọ̀ ọba ìlú yín ni òní kókó, ó rí yanjú, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló ń dá sí, kò sì yé mọ́ ni. So ìròrí kálukú ọ̀pọ̀lọpọ̀ ni. Ẹni ó bá tiẹ̀ mọ̀wé ní máa ka comment, ṣùgbọ́n mo máa ń kà torí àwọn ọlọ́pọlọ tí wọ́n gbà mí nímọ̀ràn. So gbogbo nǹkan tí Mr. Kúnlé Ológundúdú sọ lábẹ́ ọ̀rọ̀ yẹn, èmi mọ̀ pé kì í ṣe Almaroof náà ń bá wí. Indirectly, wọ́n kàn lo àǹfààní yẹn, wọ́n fi wọlé sọ́yọ́ lára, wọ́n dẹ̀ lo àǹfààní yẹn láti wọlé sí Aláàfin lára. So àwọn ẹ̀dá kan dẹ̀ wà tó pé sàló ni wọ́n, ẹni bá mọ sàló dáadáa. So ọ̀rọ̀ ò tíì sí lórí ọ̀rọ̀ wọn lásìkò yìí. Ó di méjì, ọ̀rọ̀ Ológundúdú, ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n kan tí wọ́n sọ̀rọ̀, mi ì rántí orúkọ wọn, mo máa play fídíò wọn àti ìtàn tí wọ́n pa. Ìtàn tí wọ́n pa yìí, mi ì against ẹ̀ pé ó rí bẹ́ẹ̀, mi ì against ẹ̀ pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n mo lọ́rọ̀ lórí, ṣùgbọ́n kò sásìkò yìí. Bọ̀ mo rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń rí fídíò ẹ̀gbọ́n mi Almaroof, ẹ jẹ́ ajé bù ẹ̀. Pàápàá jùlọ, bàbá ti tọrọ àforíjì lọ́wọ́ ọmọ ilẹ̀ Yorùbá, wọ́n ti tọrọ àforíjì lọ́wọ́ kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, ọba aládé ńlá, ọba aládé ìlú ńlá. Kì í ṣe pé ọ̀rọ̀ wọn ló mú mi máa praise Ọọ̀ni, Ọlọ́run fúnra ara rẹ̀ ló praise Ọọ̀ni. So tẹ́nìkan ò sì lè fẹnu yẹpẹrẹ rẹ̀ àfi tó ń tẹ̀ ọba yẹpẹrẹ. Ọlọ́run tó gbé Ọọ̀ni kalẹ̀, tó praise ẹ̀, ló gbé Aláàfin kalẹ̀, tó sì pe Aláàfin ní olú, tó sì pe Aláàfin ní ọba ńlá. Gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, ẹ máa gbọ́, méjì ni o.
Àkọ́kọ́, tó bá wù ẹ́, ọba ìlú tiyín, o lè fi sí nọ́mbà 20 nínú ipò ọba, o lè fi sí nọ́mbà 30 ètò wù ọ̀nù o tí get. Ṣùgbọ́n ọba ìlú tèmi, ọba ìlú tèmi, wàláì, nọ́mbà 1 ni wọ́n ọba ìlú mi, torí pé ìlú mi ni Ifẹ̀, ìlú mi ni Mọdákẹ́kẹ́, ìlú mi ni Ọ̀yọ́ Ìgbòho, ìlú mi ni Ọ̀yọ́ Ilé. Sẹ́rí gbogbo àwọn ọba tí mẹ́ńbẹ́, nọ́mbà 1 ni wọ́n. Bó bá ṣe wù ọkọ wa máa edit ẹ̀, bó bá ṣe wù ọ́ kó o ṣe tó, tó bá ṣe wù ọ́ kó o pọ̀ bá ìlú yín. Ẹ rí i pé mo sọ, ẹ wo, ó lè dàbí eré, èyí ò pé kẹ́ ẹ pé mọ́dọ̀yọ̀ kò tiẹ̀ sọmọ Ọ̀yọ́ tí ó sọ bẹ́ẹ̀. Tọmọ Ọ̀yọ́ bá lọ ṣe àgùnbánirọ̀ nífẹ̀ẹ́, ọlọ́ọ̀tún family house wọn ṣe ni, kódà kò yẹ kíjọba ó fún lówó. Tọmọ Ifẹ̀ bá wà lọ ṣe àgùnbánirọ̀ lọ́yọ̀ọ́, ọlọ́ọ̀tún ní sáàtì àwọn bàbá wọn ṣe ni. Tíjọba bá rówó kí wọ́n fún, tó bá wù kí wọ́n mọ̀ fún lówó. Ó lè jèrè, kì í ṣeré. Lọ rò dáadáa, mọ́kànfẹ́ tí ọ̀tẹ̀ wọ́n fi gbọ́rọ̀ mi. Tó o bá mọ̀ tán, tàbí tó o bá fẹ́ gbọ́ tán, tàbí tó o bá fẹ́ mọ̀ tán, lọ ṣèwádìí ìtàn. Sórí ìtàn póríṣiríṣi. Àwọn ìtàn kan wà tó pé a fẹ́ jẹun ni. Gbogbo ohun tí jẹ́ tàn lẹ̀ Yorùbá pátá, ọ̀sẹ́nì kankan mọ́ tó sojú o. Wọ́n ní, wọ́n ní, wọ́n ní, wọ́n ní, wọ́n ní ní kálukú ọmọ gbọ́. Ṣùgbọ́n ẹyọ kan tí ò ṣeé yí, tí ò ṣeé change, iná ni pé Ọ̀yọ́ ọmọ Ilé Ifẹ̀ ni. Gbọ́ mi dáadáa, Ọ̀yọ́ ọmọ Ilé Ifẹ̀ ni. So àpèrè Ọọ̀ni tó o bá ti ń bú, ò ń bú Ọ̀yọ́. Àpèrè Ọ̀yọ́ tó o bá ti lanu rẹ gbàgà, tó o bá ti bú, o ti bú Ilé Ifẹ̀. Ìtàn ẹyọ kan kọ́kọ́ dúró fẹ́ni tó bá lọ́gbọ́n lórí, fẹ́ni tó bá ní làákàyè. So tí Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni tí wọ́n bá ní crisis, ìjà mọ̀lẹ́bí ni, ó lójú ẹni tó lè dá sí nígbà yẹn ni o, láyé ìgbà yẹn. I thank God pé Aláàfin ikú bàbá yèyé tó gbéṣẹ̀ àti Ọ̀jájá bàbá tó wà ń bẹ̀ ń sìn, ìrẹ́pọ̀ ni wọ́n wà, ọmọ àti bàbá ni wọ́n jọ ṣe. So ọba tó wà ń bẹ̀ lẹ́ni yìí, tó wà láàfin Ọ̀yọ́ lẹ́ni yìí, tó bá lọ rèé kí a Ọọ̀ni pé ẹ kú ilé bàbá, kò tí ì pọ̀ jù. Ìlú yẹn ló lọ́ọ́ kí, àpèrè yẹn ló lọ́ọ́ kí. Ó di mélòó? Ó di méjì. Ó tún lè lọ kí seniority. Bí kábíyèsí ọba Olúwo ṣe burú tó, bí wọn ò ṣe tolerate nonsense tó, níjọ́ táláàfin ń ṣe 50 years lórí àlééfà, Olúwo praise wọn pé ee, iṣẹ́ lẹ ṣe lórí ipò ọba 50, mọ̀fọ́lá yín tọrọ. So kò easy, kò easy. Gbọ́ mi yé dáadáa, gbọ́ mi yé dáadáa. So ikú lè ní ọ̀rọ̀ bọ́dọ̀là, ikú èní lè má jẹ́ àjọrọ̀ bọ́dọ̀là. Àsìkò ọ̀rọ̀ ò tí ì tó, ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá, ẹ jẹ́ ká jọ gbọ́ ìtàn yìí. Kò sọ̀rọ̀ lórí ẹ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ á jọ gbọ́. Àlàáfíà fún yín.
Pé tí wọ́n bá dá ìtàn padà sí history padà sí schools wa nílẹ̀ Yorùbá, nílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kátúnṣe wà lọ, especially ìtàn Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe, ẹ jẹ́ kó wà ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀, mò ń sọ tipẹ́tipẹ́, pọ̀pọ̀lọpọ̀ gan ò mọ bóun gangan ṣe jẹ́. Òun tí ń sọ̀rọ̀ kò mọ bóun alára rẹ̀ ṣe jẹ́. Kọ́kọ́ wádìí ara rẹ̀. Ìwọ tó defend ilẹ̀ Yorùbá, kọ́kọ́ lọ wádìí ara rẹ̀ ná, pé bóun ni wọ́n gangan ti jẹ́. Ṣé kìí ṣe tápà ni ọ́? Ṣé kìí ṣànàgó ni ọ́? Ẹ̀mí ọmọ akẹ́kẹ́ kan wọ́n lè bí ọ sínú ìlú kan, kẹ́jẹ́ rẹ̀ máa wà láti ìlú náà. Wọ́n á máa bí èèyàn ní ìlú kan, tẹ́jẹ̀ rẹ̀ yìí sì ṣe ìlú náà. Ibi tọ́pọ̀lọpọ̀ ò ti gẹ́ẹ̀tì ọ̀rọ̀ yìí nìyẹn tí wọ́n mọ fárígá. Torí ẹ̀ ní Yorùbá ní rọra sí ilẹ̀ a máa yọ̀ọ̀yàn.
Gbogbo téèyàn ó sọ láyé, kéèyàn máa wà very careful pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ ló burú jù, kì í sábà tán. Eléyìí tí máa tán lélẹ́yìí tá a bá sọ sẹ́ni tí kì í bínú, tó dẹ̀ jó ní làákàyè èèyàn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá a bá sọ sẹ́ni bínú èèyàn tí ìtún wá ṣe ní làákàyè èèyàn, kò ní tán o, torí pé yóò máa fi ọ̀rọ̀ náà ráró. Tó bá bímọ, yóò pè jókòó pé ọ̀rọ̀ lágbájá tí lágbájá sọ ní báyìí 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 rè. Torí ẹ̀ la fi máa ń ṣọ́ra sọ̀rọ̀. Àwọn tí sì máa bínú, tí wọn ò rí làákàyè gbọ́rọ̀ sí, àwọn pọ̀ jù nínú ẹ̀dá. About 97% wọn ní bẹ nínú ẹ̀dá. Torí ẹ̀, tá a bá rọ̀rọ̀ tí bá ń gùn wá gèlègèlè, ẹja gbé mi ká wábi tá a sọ sí, kọ́rọ̀ mọ́ bá ṣàkóbá àrìn àjò wa. Torí ẹ̀ làwa ṣe wá sórí ìkànnì yìí lálẹ́ yìí. Ní pépà yìí. A lot of things ṣẹlẹ̀ lórí atẹ́gùn. Ẹni tí kì í bá ti sọmọ Odùduwà tó bá jọba, kì í sọba ní. Ṣé bẹ́ẹ̀ lórí ẹ̀yin Yorùbá? Mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn ìbéèrè yìí. Gbogbo ẹ̀dá tí ì bá ti sọmọ Odùduwà tó bá wá jọba, ṣé kì í ṣe ọba lẹni náà? Ṣẹ́rú ni? Ó dáa ká gbọ́ èdè tá à ń sọ lẹ́nu yìí dáadáa. Yorùbá, kì í ṣe gbogbo ẹni tí ń sọ ló gbọ́ o. Èdè tá à ń sọ lẹ́nu yìí tá à ń pè ní Yorùbá, kì í ṣe gbogbo ẹni tí kéèyàn kọ làṣẹ̀kẹ́ báyìí ó lè má gbọ́ wá kí n pa ọ́ lédè Yorùbá. Torí ẹ̀, Yorùbá ló le jù nínú gbogbo nǹkan. Bàbá wa kan, àṣà kan tí máa ń dá nígbà tí wọ́n wà láyé, wọ́n ní tá a bá fi lè sọ fún yàn wípé Yorùbá ò yé yéèyàn, ó ní kó ní tọ̀ ń bẹ́ wù lẹ́ẹ̀bẹ́ẹ̀ kó máa jà. Tá a bá fi lè sọ fún ọ bẹ́ẹ̀, ìtàn sọ fún ọ ní pórí rẹ ò pé. Ó túmọ̀ sí pé ní tí Yorùbá bá yé dáadáa, nítorí rẹ pé ni Yorùbá máa yé. Ṣé Odùduwà nìkan ni ó ní orí àpèrè Ifẹ̀? Ìbéèrè mi kejì nu. Gbogbo tó fẹ́ ṣe lẹ́nu ìbéèrè ni. Ẹ̀yin òpìtàn ilẹ̀ Yorùbá, mò ń dàrẹ́tì ìbéèrè yìí sí yín, mo sì fẹ́ kẹ́ ẹ dáhùn, torí tẹ́ ẹ bá dáhùn, Ọlọ́run má jẹ́ kí ilẹ̀ Yorùbá ó gbiná níbi tá à ń bá ọ̀rọ̀ yìí lọ. Ṣé Odùduwà nìkan ni ó tọ́ sí àpèrè Ifẹ̀? Ìyẹn jẹ́ ní. Ìkejì, nígbà tí Odùduwà jáde kúrò nífẹ̀ tó jagun lọ sí àwọn pàtì North Africa, torí ìgbédìde ọmọ ogun ni wọ́n gbé dìde kúrò nífẹ̀. Wọ́n rán Odùduwà lógun ní Ifẹ̀ ló rán Odùduwà lógun. Ẹ máa tẹ́tí kẹ́ máa gbọ́ dáadáa. Wọ́n rán àwọn ará Ifẹ̀, àwọn Òtù Ifẹ̀, àwọn àgbààgbà Ifẹ̀, àwọn ni wọ́n gbé Odùduwà dìde, nítorí pé ìdílé wọn nílé Ọ̀rá Ifẹ̀, jagunjagun ni wọ́n. Wọ́n wá gbé Odùduwà dìde nígbà tiẹ̀ pé wá lọ defend àwọn territory báyìí, tó jẹ́ territory tí Ifẹ̀ ń control nígbà yẹn. Torí tá a bá ń pe Ọ̀yọ́ ní empire, ẹja máa gbéra wa léèrè pé ṣé empire mi ò tí ì wá ṣáájú Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá pẹ̀lú ọjọ́ orí tí ń bẹ lórí ilẹ̀ Yorùbá? Ṣé empire mi ò tí ì wáyé rí? Tí empire mi ò bá tí ì wáyé rí, ó ṣe wá jẹ́ pé Ifẹ̀ kan náà ló control Togo, Ifẹ̀ kan náà ló control Benin Republic, Ifẹ̀ kan náà ló control Ghana, Ifẹ̀ kan náà ló control títí wọ Egypt? Torí tí Ifẹ̀ ò bá control gbogbo territory yẹn, wọn ò ní gbé Odùduwà dìde kó lọ bẹ̀. Inú mi sì dùn. Odùduwà lọ, ó fakọyọ, ó sì padà wálé Ifẹ̀. Ìgbà tó padà wálé Ifẹ̀, Ṣé kò bá ọba míì nífẹ̀ẹ́ ní tó ti jẹ? Ìtàn jẹ́ a mọ̀ pé overthrow ọba tó wà ńbẹ̀ ni. Ó fa àdìgbọ̀n pẹ̀lú àwọn ọba tó wà ńbẹ̀ torí pé jagunjagun ni. Ó sì install ara rẹ̀ as ọba. Nígbà tó install ara rẹ̀ as ọba, lára àwọn ọmọ Odùduwà ní Ọ̀rànyàn ṣe. Ọ̀rànyàn jagunjagun lòun náà, Ifẹ̀ máa rán òun náà ń ṣẹ́ ni bí wọ́n ti rán bàbá rẹ̀ náà ń ṣẹ́. Ọ̀rànyàn yìí ló wá lọ tẹ ibùdó ogun sí Ẹyẹ Hó tí wọ́n ń pè lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ ọjọ́un, Ọ̀yọ́ ọjọ́un, Ọ̀yọ́ lé ilé tó tú. Ọ̀rànmíyàn ló lọ tẹ̀bẹ̀ dúró pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀, ibẹ̀ ló fi ṣe war camp. Ó sì bímọ síbẹ̀. Ṣùgbọ́n ìtàn ò sọ fún wa pé Ọ̀rànyàn jọba sọ́yọ́. Nínú ìtàn ìrìn àjò Ọ̀rànmíyàn, ìtàn ò sọ fún wa pé ó jọba sọ́yọ́. Ọba àkọ́kọ́ lọ́yọ̀ọ́ ni ọba Àjàká tó ń pè ní Dàda, Dàda Àjàká, ẹ̀gbọ́n Ṣàngó. Òun ni tí wọ́n bá fẹ́ ka ọba lọ́yọ̀ọ́, òun ni wọ́n kọ́kọ́ kà, Àjàká. Òun lọ́ba àkọ́kọ́ lọ́yọ̀ọ́. Ọba tó sì jẹ́ sì kejì lọ́yọ̀ọ́, òun ni Ṣàngó Ewélérè. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ léwélérè, Ewélérè lórúkọ tí Ṣàngó jẹ́. Ikú tí jágbe mọ́ni kó tó pani. Ìtàn tó jẹ́ ó yé wa wípé lára bí Ṣàngó ṣe máa rúùfín lẹ́nu, tí máa rúùfín nímú, pé àwọn agbára tí fi ń sán àrá, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló padà wá lè Ifẹ̀ tó wá kọ́ nínú agboolé wọn nífẹ̀ẹ́. Níbo ni Ọ̀rànmíyàn ti wá tó ṣẹ̀dá àwọn ará Ọ̀yọ́? Ilé Ifẹ̀. Èmi ò mọbi tí ọmọ tí wàá jọba tí ó wàá máa pé orí àpèrè bàbá tòun ó kéré sórí àpèrè tòun. Èmi ò gbọ́ rí. Téèyàn bá gbọ́ Yorùbá tá à ń sọ yìí dáadáa, kò nídìí kí wọ́n sọ jáde. Wọ́n ní ojú ló mọ ohun tó yónú. N tó mú Ọ̀rànyàn padà wálé Ifẹ̀ wá jà fún àpèrè bàbá rẹ̀, òun náà fẹ́ jọba, tó jẹ́ pé ibẹ̀ náà lẹ́mí rẹ̀ bọ́ sí. Ó túmọ̀ sí pé àpèrè Ifẹ̀ ju ti tọ̀yọ́ lọ. Kò nídìí kí wọ́n sọ fún yàn. Àpèrè Ifẹ̀ kì í ṣe ẹgbẹ́ àpèrè Ọ̀yọ́, ẹnu tèmi náà gbà á. Èmi sọmọ Fẹ̀mí sì sọmọ Ọ̀yọ́. Ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ tí ò bá ti wá látọ̀dọ̀ Olúwa báyìí, à ń ta ayé ni pẹ̀lú gbogbo tá à ń bá ń sọ. À ń ta ayé, à ń sọ àsọdùn káyé ó lè rẹ́rìn-ín, à ń ṣe kọ́mẹ́dì. Mo fẹ́ kẹ́ máa tẹ́tí, kẹ́ máa bẹ̀lẹ̀ jẹ́, kẹ́ máa gbọ́ Yorùbá mi dáadáa. Àpèrè Ifẹ̀ kì í ṣẹgbẹ́ àpèrè Ọ̀yọ́ o. Èyí sì sọ nǹkan kan lénìí, mo fẹ́ kẹ́ lọ máa tẹ́tí, kẹ́ máa gbọ́ Yorùbá. Kì í ṣe ẹni tá bá pè lọ́yọ̀ọ́ nìkan ló gbọ́ Yorùbá. Wọ́n lè bí èèyàn níjẹ̀bú tí ó gbọ́ Yorùbá jarọ́ Ọ̀yọ́ lọ. Ẹ̀bùn ni Yorùbá ìgbígbọ́. Yorùbá tẹ̀ ń wò tá a sọ lórí ahọ́n yìí, ẹ̀bùn ni. Mo pàdé ará Ìlọrin tó gbọ́ Yorùbá jarọ́ Ọ̀yọ́ lọ. Ṣùfà tó bá ti jẹ́ Yorùbá, ẹ̀bùn ni. Kí ló dé tí Ọ̀rànyàn tí ò du ipò Ọ̀yọ́ tó lọ jà nílé Ifẹ̀, òun fẹ́ jọba nílé bàbá rẹ̀? Mo sọ nínú àwọn àtàn mi kan, mo ní Ọ̀rànyàn mú Ifẹ̀ bí ilé, ó mọ̀yọ́ bí oko, oko iṣẹ́. Àwọn ọmọ bíbí inú rẹ̀ ló sọ̀yọ́ dilé náà, sọ dìlú náà, sọ dìlú tó lókìkí. Àwọn ọmọ bíbí inú Ọ̀rànyàn ni. Àìṣe dáadáa ara ayé ní ọmọ jẹ́ ká máa rántí ará ọ̀run. Tára ayé ò bá ti ṣe dáadáa, Ó di ká máa fi wé pé ńgbà tí lágbájá sì wà láyé, èèyàn dáadáa ni. Tára yìí ò bá ti dáadáa mọ́ ní máa múra àwọn ọ̀rọ̀ báyìí jáde lórí ahọ́n èèyàn. Nínú ìrìn àjò mi, Ọ̀yọ́ ni mo ṣèwádìí rẹ̀ jù. Mo wádìí Ọ̀yọ́ gan, mo wádìí ẹ̀ torí kí empire ò tó lè fọ́. Ṣe pé Rome náà lo empire rí, ó dẹ̀ ṣe remain dọ̀la. Kí ló dé tí empire yẹn fi fọ́? Kò sẹ́ni tó ṣèwádìí ẹ̀rí nílẹ̀ Yorùbá yìí. Àwọn èèyàn kan wọ́n sọ káti kàti káti ni wọ́n mọ̀ sọ tán kìnìkan kìnìkan. Ó ní tó mú empire yẹn wó. Mo ti sọ̀rọ̀ lọ́bẹ̀, but comprehensive one ó ń bọ̀ njọ́ kan, màá gbé wá tẹ́rù ti bà yín. Etí máa kọ̀ sí ẹ̀rí ní àwọn ọ̀rọ̀ aṣọ jáàmù. Ká sọ̀rọ̀ ká máa rò pẹ́lú mi náà mọ kò lésì tí ó fọ̀. Aṣọ jáàmù ọ̀rọ̀ ká sọ̀rọ̀ gbàtẹ́ pé àwa nìkan lọ́lọ́run dálé ayé fún tó wú Ọ̀yọ́ nù. Mo ti sọ́rí nínú àwọn fídíò mi kan, mò ń bọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ayọjọ́ ilé tó wà nílẹ̀ yìí náà. Ara àwọn evidence tẹ́ fi mọ̀ pé Ilé Ifẹ̀ kì í ṣe ìlú kékeré. Ìjáde wáyé láàrin ìlú kan nílẹ̀ Ìjẹ̀bú ní around 18th century to 19th century. Ìjáde ní agbára tó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ tí ò tí ì tó 200 years ni o, kò tí ì ju 200 to 230 years lọ tọ́rọ̀ náà wáyé. Ìjà adé ló wáyé láàrin ìlú méjì síra wọn lérí Rẹ́mọ side ní ìjà yẹn ti wáyé nílẹ̀ Ìjẹ̀bú. Ogun tó lé ní tí wọ́n para wọn lọ́mọ gan nítorí adé. Ó wá ogun yìí wá ń dín ọrọ̀ ajé káràkátà àwọn òyìnbó tí wọ́n ń wá ṣàtìpó nílẹ̀ wa ń bí nílẹ̀ Yorùbá ń di lọ́wọ́. Ogun yìí dí wọn lọ́wọ́ tó bẹ́ẹ̀ gẹ́, òyìnbó yẹn láti fọ́sà rẹ̀ wá sóde Ọ̀yọ́ láti wá bá Láàfin. Ó sọ̀rọ̀ sálàáfin gan pé ah, ó dẹ̀ ń wọ àwọn ọmọ rẹ̀, wọ́n dẹ̀ ń para wọn sójú ogun, kí ni ìṣòro tán ní? Aláàfin wa béèrè lọ́wọ́ òyìnbó yẹn pé kí ni wọ́n ń jà fún? Wọ́n náà ń jà sí ordinary crown, òun pè ní ordinary. Ah, Aláàfin ní tán jà sí òun, òun ò lè dá sí, adé ni wọ́n ń jà sí. Ẹ gbọ́ Yorùbá tí wọ́n ń sọ yìí dáadáa o, mo fẹ́ kẹ́ tẹ́tí kẹ́ gbọ́, ẹ̀yin èèyàn mi, torí ẹ̀ ni ò jẹ́ kí n fẹ́ sọ ní kí ni mo fẹ́ mọ̀ tó lẹ́sẹsẹ ni point by point. Aláàfin wa sọ èdè kan fún òyìnbó yẹn wípé kí ni wọ́n ń jà fún? Òyìnbó yẹn wá ní adé ni wọ́n ń jà fún. Ah, Aláàfin, tó bá jẹ́ adé náà bá ń jà fún, kì í ṣe case tòun ni. Ṣé ẹ gbọ́ dáadáa? Ó ní kì í ṣe case òun ni, pé case Ifẹ̀ ni. Ifẹ̀ ní yanjú ọ̀rọ̀ aládé. Ẹ padà lọ Ifẹ̀ torí Ifẹ̀ ni olórí gbogbo àwọn wà. Wọ́n wá padà lọ sílé Ifẹ̀. Gbà tí òyìnbó yẹn dé Ifẹ̀, ó bá ẹ̀rù jẹ̀jẹ̀ tí wọ́n ń pè lọ́ọ̀ni pàdé. Ó bá Olúfẹ̀, ó bá ní ìbá ẹ̀rù jẹ̀jẹ̀. Ó mọ̀ pọ̀ bá ní tòótọ́. Odidi bíi hours tó ti wà ń ta tó fẹ́ rí Ọọ̀ni, wọn ò jẹ́ ó rí, because nígbà yẹn Ọọ̀ni kì í jáde, kò dàbí tìsín táwọn Ọọ̀ni ti ń lọ party. Ibi tọ́rọ̀ wàhálà ti wà nù làrífín tí ń fi ń wọlé. Ìpele ni àwọn Ọọ̀ni náà ó lọ party, wọ́n lọ dó, wọ́n ṣayẹyẹ, wọ́n pàṣẹ nínú ṣọ́ọ̀ṣì, ibikíbi tó bá sáré wọ́n ń lọ nísìnyí. Àní ò dáa o, but gbogbo ẹ̀ náà ló ní ìwọ̀ntúnwọ̀nsí torí irú àwọn nǹkan báyìí. Àwọn ìjòyè ṣà ń pàráàrò, wọ́n ń wọlé, wọ́n ń jáde. Òyìnbó yẹn wá wò pé títí pé ẹni tí ó yẹ ká rí tẹ́ ẹ̀jẹ̀ àrí táìmù ń lọ. Wọ́n dífá, wọ́n ṣètùtù, wọ́n yanjú gbogbo tó yẹ kí wọ́n yanjú.
Kí wọ́n tó wá lọ bóyìnbó yẹn padà tó ọba ní akí ọ, ọba kí ọ dáadáa. Ọba ní tóun bá jáde nínú bíi tóun wà yìí, àwọn nǹkan báyìí ní kí wọ́n ṣe. Òyìnbó lòun ó ṣe, because it ń di business tí wọ́n lọ́wọ́. Ó ná òyìnbó yẹn ní £3,000 nígbà yẹn. Ẹ wo 18th century sí 19th century, kéèyàn ná £3,000. Ẹ wo owó tó yẹn tán fi lọ kan kinní kan bí ọkọ̀ bọ̀bìnì pákó tí wọ́n gbé Ọ̀ọ̀ni wọ̀ tí ó fi jáde. Nígbà tí òyìnbó yẹn gan rí Ọ̀ọ̀ni, òun gan ẹ̀rù bà á pé, ah, èèyàn lélẹ́ àbálùjànú. Ẹ wádìí ilẹ̀ Yorùbá dáadáa kẹ́ ẹ tó mọ̀ tọ̀rọ̀ bọ̀ lẹ́yọ̀ ẹ tó sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ wádìí ìlú tó ń pè nílẹ̀ Yorùbá dáadáa, kí ìlú yìí tí ì bá ṣe àwọn olóṣèlú tí wọ́n bà gbogbo nǹkan jẹ́ bó ṣe rí yìí, ìlú yìí ṣèlú tí èèyàn máa wọ̀. Ẹ mọ̀lẹ́ Yorùbá, Ìwó tẹ̀ ń wò ń bẹ̀ yẹn tí Rashidi ń ṣe bó ṣe wù ú bẹ̀, Ìwó tẹ̀ ń wò yẹn, téèyàn ò bá wọ Ìwó jọ̀hún, bóde tó wọ Ìwó ní tẹ̀sán bẹ̀, ó ní tó gbọ́dọ̀ mú dání ó tó lè wọlé sí Ìwó. Àwọn ìlú, àwọn ilẹ̀ Yorùbá wá ní access lénìí, ẹ wá rò pé bẹ́ẹ̀ ló ṣe rọrùn nígbà yá máa bá wa. Torí ẹ̀wọ́ tó bá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wádìí ohun gbogbo dájú, má jò jẹ́ kọ́kàn máa sọ̀rọ̀, wọ́n tún máa fi gbogbo ara sọ. Vibration tẹ́ fi sọ̀rọ̀ ó ti go viral kọjá bí ọ̀rọ̀ yẹn ṣe tó. Wọ́n gbọ́ ní jáde, òun ní ló padà lọ pẹ̀tù sáwọ̀ wàhálà tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Rẹ́mọ. Òun ní ló parí ìjà yẹn, òun ní ló yanjú ọ̀rọ̀ adé. Ìfẹ́ lọ bẹ̀, mo kàn fẹ́ kẹ́ mọ̀ ohun tí Aláàfin sọ lórí ọ̀rọ̀ yẹn. Aláàfin ló wá pé gbogbo ọba tí ń bẹ nílẹ̀ Yorùbá pátá pé ọba bá òun ó jáde lọ́la. Ẹni bá ní mo parọ́ kó kóòtù mi lẹ́niwèé, bàbá wa ó jáde lọ́la o. Gbogbo ọba ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dó sẹ́yìn odi ìlú tóní ó fi lọ tí ó fi dé, torí kò jáde rí. Nígbà tí eégún bá fẹ́ jáde ni eégún àìwò. Wọ́n wá jáde, gbogbo àwọn ọba ìlú tí ń bẹ nílẹ̀ Yorùbá wá jáde sẹ́yìn odi ìlú, ẹ̀yìn odi ìlú wọn. Wọ́n wá ń ṣe ètùtù oríṣiríṣi pé Ọ̀ọ̀ni fẹ́ jáde lọ sí Rẹ́mọ tí ó lọ parí ìjà. Ẹni tó béèrè ọ̀rọ̀ fẹ́ gbọ́dí ọ̀rọ̀ ni o, ó fẹ́ mọ bọ́ bí ọba Ifẹ̀ ṣe kàǹkà tó lẹ̀ Yorùbá. Ó la sọ lọ́wọ́ ìyá àti ìparí ẹ̀ kékeré lẹ̀ ṣe ń gbọ́ yìí. Ọ̀ọ̀ni lọ, Ọ̀ọ̀ni bọ̀. Gbà tó ní lọ, Ọ̀ọ̀ni padà. Gbà tó padà làwọn ọba tó padà sáàfin ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ lọ béèrè tán yẹn. I think it was 19th century lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ lọ wádìí ẹ̀, ẹ bá bẹ́ẹ̀. Tí Ifẹ̀ bá jẹ́ empire, ǹjẹ́ ẹnìkan wà tó lè mọ̀? Because tí wọ́n ń pè ní empire, èdè òyìnbó ni. Èdè òyìnbó ní empire. Ifẹ̀ náà ti control orílẹ̀-èdè rí láìmọye, ṣùgbọ́n nígbà tí Ifẹ̀ control, kò tíì sí òyìnbó tí ó pè ní empire nígbà yẹn. Ó jẹ́ ẹni kò sóyìnbó tí ó pè Ifẹ̀ ní empire nígbà tí Ifẹ̀ fi control. Ifẹ̀ ló lọ tẹ Ọ̀yọ́. Ẹni tó bá ní kì í ṣe Ifẹ̀ ló lọ tẹ Ọ̀yọ́, kó jà mí níyàn. Ifẹ̀ yìí ló tẹ Ọ̀yọ́ sí Ọ̀yọ́ ilé Ọ̀yọ́ tó tú, torí àwọn tó lọ tẹ ọmọ Ifẹ̀ ni wọ́n. Ṣàngó ọmọ Ifẹ̀ ni, Àjàká ọmọ Ifẹ̀ ni, títí tó fi dórí Alówó lódù bí Ìyèrè, ọmọ Ifẹ̀ gbogbo wọn, tó fi dórí Ọ̀wọ́ Adé tá a jẹ lónìí, ọmọ bíbí ìlú Ilé Ifẹ̀ ni. Torí àwọn tí ń sọ̀rọ̀ káwọn bá dá ọ̀tá lẹ̀lẹ̀ Yorùbá.
DNA Ifẹ̀ ló wà lára wọn, ẹ̀jẹ̀ Ilé Ifẹ̀ ní ń bẹ lára wọn, ẹ̀jẹ̀ Odùduwà. Mo wá ń bọ̀. Ẹni tó ní pé Ọọ̀ni sọmọ Odùduwà, torí bẹ́ẹ̀ náà àwọn ò gbà á lọ́ba. Ọ̀rọ̀ ọmọ tí mo fídà lọ̀rọ̀ yẹn. Ẹ béèrè, ṣé Odùduwà ló kọ́kọ́ jọba l'Ifẹ̀? Question mi nìyẹn. Irú àwọn tí ń pàtàn nìyí pé 17th century ní Odùduwà wà tẹ́lẹ̀ Ifẹ̀. Irú àwọn ìtàn yẹn nu. Ìtàn kan tó bá pàdé láìpẹ́, ìtẹ́nìkan sọ̀rọ̀ tó ní nígbà tí àwọn Yorùbá tí wọ́n ti wà ní Togo, tí wọ́n ti wà ní Benin Republic, ni Odùduwà ṣẹ̀ṣẹ̀ wá dé ló wá tẹ Ifẹ̀. Irú ìgbàgbọ́ yẹn òun lẹ fi sọ̀rọ̀, ẹ̀gbọ́n, òun lẹ fi sọ̀rọ̀. Irú ìgbàgbọ́ tẹ ẹ nínú, kì í ṣe Odùduwà ló tẹ̀fẹ̀, àwọn baba ńlá baba Odùduwà ló tẹ̀fẹ̀. Odùduwà jìnnà sáwọn tó tẹ̀fẹ̀. Ẹ̀ mọ̀gbà tífẹ̀ ti wà ní, à ń sọ̀rọ̀ 20,000 years back. Ọdún mélòó ló Odùduwà gan ló ń lè fẹ̀? Gbogbo ọdún Odùduwà nílé Ifẹ̀ tó 15, kò tó 1500. Ẹ lọ wádìí dáadáa, níbo wá ló ti tẹ̀fẹ̀? Níbo l'Odùduwà ti tẹ̀fẹ̀ tó fi wá jẹ́ pé orí àpèrè yẹn Odùduwà ni ó ní? Kì í ṣàpèrè Odùduwà, àpèrè Ifẹ̀ ní, àpèrè àwọn ọmọ Òtúfẹ̀. Wọ́n ti ń jọba níran oríṣiríṣiríṣiríṣi. Agboolé àwọn Ògúnwùsì ń bẹ ní Ilé Ifẹ̀ dọ́là, ọba ni wọ́n ń jẹ ń bẹ̀, ọba ni wọ́n ń jẹ. Lára àwọn àrán tó Odùduwà bá fa wàhálà nífẹ̀ẹ́ níran wọn wà. Yìí tí wọ́n ń pè ní Ọọ̀ni òrìṣà ni ẹni tó ní òrìṣà, kì í ṣe ẹni tí ń bọ òrìṣà o. Ọ̀tọ̀ ní bàbá àbọ̀ rẹ̀, ọ̀tọ̀ lẹni tó ní òrìṣà. Àpọ́nlé èdè ní Ọọ̀ni of Ifẹ̀, pé Ọọ̀ni tó ní ènìyàn tó ní òrìṣà, ẹni tó yẹ pé òun gangan lọ lórí àwọn òrìṣà, òun ni wọ́n pe Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni, Ọọ̀ni èdè Ifẹ̀ ni. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ Ifẹ̀ tó gbọ́ èdè wọn dáadáa, ẹni kí ni túmọ̀ Ọọ̀ni Ifẹ̀? Nítorí pé adágbé ìpapọ̀ tó dé Ọọ̀ni, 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 ẹlòmíì jẹ́ ń pè ní àwọn rí wọn, àwọn ní ìbá ní bàbá bàfà kan tó ní àwọn rí wọn ni pé ní alligator nígbà tí ò mọ̀ túmọ̀ rẹ̀. Yorùbá tá à ń sọ yìí, kì í ṣe gbogbo èèyàn ló gbọ́ tán. Tí Yorùbá bá kọjá létí ẹlòmíì, ọ̀tọ̀ ni tí ó tú sí, ọ̀tọ̀ níbi tí ó tú èdè yẹn sí. Ẹ jọ, nítorí Ọlọ́run Ọba, ẹ má jà dógún lẹ́ńlẹ́ Yorùbá pẹ̀lú àwọn àtàkìtàn tó lè túlù. Now, nígbà tí agbára padà sí ìlú Ọ̀yọ́, irú agbára wo gan ló padà sọ́yọ́? Agbára jagunjagun, torí pé ìdílé tó lọ tẹ Ọ̀yọ́ dúró nílé Ifẹ̀, ìdílé jagunjagun ni wọ́n. Àwọn Ọ̀rá Ifẹ̀, gbogbo ayé ló mọ̀ wọ́n pé jagunjagun ni wọ́n. Àwọn Ọ̀rá Ifẹ̀ yìí, àwọn ni wọ́n wá tẹ Ọ̀yọ́ dó. Àwọn yìí náà ni wọ́n yanjú ìpìlẹ̀ Ọ̀yọ́ títí tọ́yọ́ fi di ibi tó gàǹgà tó góńgó. Bí ìlú àwọn bàbá mi ní ìlú bàtà, wọ́n ní báwọn òòjọ́ sòkòtò yóò jọ kíjì pa. Ìlú ilé bàbá mi nìyẹn. A ní bímọ nínú ilé Ọ̀rá Ifẹ̀ kó mọ́ ya akíkanjú. Tẹ́ ẹ bá rà àwọn ọba Ọ̀yọ́ tí wọ́n bá ya akíkanjú, ibi tá a ti bí wọn wá láti ilé Ifẹ̀ ni. DNA Ifẹ̀ ló ń rìn lára wọn. Bí ìran yẹn ṣe rí nù. Ẹ wá wọn bẹ, ẹ lọ ilé Ifẹ̀, kẹ́ lọ béèrè agboolé Ọ̀rá Ifẹ̀. Wọ́n ní háàkì tán fi ṣe ẹnu ọ̀nà agboolé wọn àti wọlé wọn báyìí, ẹ rí ó wà ń bẹ̀, agboolé àwọn Odùduwà. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ò yé yín. Torí ẹ̀ ni mo ṣe ṣàdéhùn lórí fídíò yìí pé màá tẹ Ifẹ̀, màá tẹ Èkìtì, màá sì tẹ ilẹ̀ Ìjẹ̀ṣà lórí àwọn ìrìn àjò kan tí mo fẹ́ kó hàn gbangba, kí n fi báàkì àwọn ọ̀rọ̀ tí mo sọ yìí lẹ́yìn. Mo fẹ́ ṣe é, mo fẹ́ kí àwọn èèyàn mọ àṣírí tó kọ̀kọ̀ tó wà ń bi èmi òjò ìwọ ojú mi tí ń dá wà lálẹ́ yìí. Aláàfin Ọ̀yọ́ wá gbágbára wọ̀, ó wá kọ̀ǹtró gbogbo ilẹ̀, kì í ṣe ilẹ̀ bíbá yìí nìkan, òun náà tún padà Gbogbo ibi táwọn ọ̀ràn wọn ti control padà síbẹ̀. Sẹ́wọ̀n pẹ́lẹ́ kan mo sọ pé Odùduwà ó control nígbà tí àwọn Ifẹ̀ gbé dìde àti jagunjagun, Áfíríkà náà jù sí, kì í ṣe Nàìjíríà náà ni wọ́n control, wọ́n jù sí Áfíríkà, gbogbo West Africa lọ sí North Africa ní Odùduwà rìn lọ pẹ̀lú iṣẹ́ ogun jíjà. Èèyàn kan pè mí of recent bí ijọ́ Sunday, ọmọ bíbí ìlú Ìrágbìjí lẹ́ni yẹn, Èkó ń bí ló ń gbé, òun náà ti rìn káàkiri gan, researcher ni. Ẹni yìí ń sọ nǹkan kan fún mi, ó nígbà tó ń dé àdúgbò kan ní Kenya, ní Kenya, ẹ rò pé àka Kenya, àkì ń ka Kenya mọ́ gbogbo àwọn àjò tá a sọ yìí. Ó ní ìyá arúgbó kan dẹ̀ gbé òun nígbà tó ń sọ pé Nàìjíríà ló ti wá, ó ní ìyá yẹn dẹ̀ dìde mọ́ òun pé ah, tribe wo ní Nàìjíríà ló ní Yorùbá? Ó ní àwọn tó protect ìlú tó wáyé rèé, pé Nàìjíríà náà ti wá àwọn jagunjagun láti jọ́ tí wọ́n protect, tó sọ ìlú yìí di tó dà lẹ́nìí, tí wọn ò jẹ́ kó gun oko, pé ilẹ̀ Nàìjíríà náà ti wá, ilẹ̀ Yorùbá. Ṣé orí yàn ní wú nígbà tí a bá gbọ́ ọ̀rọ̀ yẹn? Kẹlẹ́ máa fà tá à ń lọ lórí ọ̀rọ̀ tán lẹ Yorùbá, tẹnìkan kan jókòó síbi kan tí kàn tẹ́lẹ̀ ọ̀rọ̀ tí wọ́n fi ń dá wàhálà lẹ̀, ẹ̀ fi ń ju bọ́ǹbù sílẹ̀ tọ́lọ́ ń fà láfíà sí. Nígbà tí agbára dé ọwọ́ Aláàfin, tí mo sọ̀rọ̀ lọ ní gbogbo ọba lọ ní Aláàfin bẹ̀rẹ̀ sí ní tẹ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá gan lójú. Irú ẹ̀ ni bí Àlùmọ́rúfù ṣe sọ̀rọ̀ yẹn, bí àwọn bàbá wọn ṣe máa ń ṣe nu, wọn yìí sọ máa lè, wọn yìí sọ máa lè. Ṣùgbọ́n mo fẹ́ kó yé yín dáadáa pé n tó ti Ọ̀yọ́ àkọ́kọ́ ṣubú nù níbẹ̀ ṣe sọ̀rọ̀, n tó ti Ọ̀yọ́ ṣubú dòní tẹ́ ẹ̀ fi rí jẹ́ gbé dìde mọ́, n tó bínú ká sọ̀rọ̀ tí ò yẹ ká máa sọ níta gbangba. Èmi mo lè sọ, kò sẹ́ni tó lè mú mi sí. Òwúyẹ́ asòro sọ bí ọ̀rọ̀, ọ̀rọ̀ burú gan, ọ̀rọ̀ burú gan, ọ̀rọ̀ ọ̀rọ̀ burú o. Òdodo ọ̀rọ̀ mo sọ fún yín lénìí. Nígbà tí ọlá Aláàfin dé, tí ẹkọ́nọ́mì ìlú Ọ̀yọ́ dìde, tí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí, làwọn èèyàn rí láti jìnnàjìnnà wọ́n wá. Aláàfin bìlífù pé bí ó ṣe máa lọ nù. Mo sọ nínú ìtàn tí mo sọ nígbà tí mo dé láti Ọ̀yọ́ ilé níjọ́sí, mò ń sọ nǹkan kan ń bẹ̀. Mo ní tó ti Ọ̀yọ́ ilé ṣubú ni pé gbogbo alámúlégbè Ọ̀yọ́ pátá lọ̀tá ìlú Ọ̀yọ́ níbi ìwà, níbi ìmọ̀ jẹ̀gàba, níbi ìfọlárẹ́ àwọn èèyàn jẹ. Débi pé Ifẹ̀ nígbà yẹn, Aláàfin máa ń foyè ẹsẹ̀ tẹ àwọn ọba Ifẹ̀ lórí ni pé kí ni wọ́n ṣe nítorí agbára tó dé àtọwó. Aláàfin jayékáyé, Aláàfin jayékáyé. Òun ni mo ṣe sọ wípé ní tó tú Ọ̀yọ́ lé, àwọn àpapọ̀ àwọn èèyàn àgbáríjọ ló da ìlú Ọ̀yọ́ lérú. Nínú àwọn tó kọ́kọ́ tí ó kọ́kọ́ dabẹ̀rú ni ẹni tán fi ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò gba yẹn, Kakanfò Àfọ̀njá, tóun náà fi gbàbọ̀dẹ̀ fún ìlú Ọ̀yọ́ fáláàfin. Ọkàn rẹ̀ yọ̀ǹda pé tọ́yọ̀ ó bá fọ́ kó fọ́ nítorí ìjẹgàba àti ìfọlárẹ́ àwọn èèyàn. Níta bàbá yín dánwò nù, níta bàbá yín dánwò nù. Ọ̀yọ́ gba Ìsìlámù. Nígbà tí Ọ̀yọ́ gba Ìsìlámù, wọn ìgbà ńlẹ̀ Haúsá gan. Tá bá gba Ìsìlámù ńlẹ̀ Haúsá kò lè tí ì tó tọ̀yọ́ ní táìmù tọ̀yọ́ tó gba Ìsìlámù. Àwọn tó dẹ̀ mú Ìsìlámù wọ̀lú Ọ̀yọ́, Málì náà ti wá, gbogbo wọn pátá lọ̀tá Ọ̀yọ́, ọ̀tá nábọ̀ Ọ̀yọ́ ṣe, nítorí pé control tọ̀yọ́ ní lórí wọn ó le jù. Gbogbo wọn wá rí Ọ̀yọ́ bíi pé ah, kí ló dé yẹn ya kíní báyìí tó ya ọ̀dájú báyìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ìṣubú Ọ̀yọ́, wọ́n dẹ̀ wá sọ yóò wá padà ṣubú. Ara ru rẹ̀ ní máa ń fa múlẹ́sọ́ múlẹ́sọ́ tí ń ṣẹ̀yìn náà. Ọlọ́run ní jẹ́ kẹ́nu ó gbé yín, ẹnu ò ní pa yín bọ́dà mi. Ìwọ̀nba là máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn mọ́, ìwọ̀nba ni. Ẹ lọ wádìí tán dáadáa o.
Ọ̀ọ̀ni kì í ṣẹrú, kì í sì ṣàbọrẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n ń pè lábọrẹ̀, ìwé tí àwọn èèyàn kọ nígbà yẹn ní primary school ní jí káwọn èèyàn máa pè lábọrẹ̀. Ọ̀ọ̀ni ìṣàbọrẹ̀, ẹni tó ní òrìṣà fún ara rẹ̀ náà ń pè ní Ọ̀ọ̀ni. Kò sí tí ń jẹ́ abọrẹ̀, abọ̀rìṣà o. Bàbá abọrẹ̀, tó bá jẹ́ abọrẹ̀ ní abọrẹ̀ wọ́n máa pè é. Yorùbá ló kọ tí wọ́n ń pa abọrẹ̀. Tó bá jẹ́ bàbá lóòṣà ni, abọrẹ̀ náà náà ń pè bàbá lóòṣà. Ṣùgbọ́n ó ní òrìṣà náà ń pè ní Ọ̀ọ̀nìrìṣà, ẹni tó ní ni the owner, the owner of deities. Sẹ́yìn òrí kò ń lò ní ni tí ìbá sọ̀ ń lò ní ẹrù jẹjẹ Ọ̀jájá, òun ló ní òòṣà, òun ló ní Ilé Ifẹ̀, is the owner. Ẹ lọ wádìí dáadáa, kì í ṣèdílé wọn nìkan níjọba. Ṣé nígbà ó ní kọ́ṣà tí mo kọ́kọ́ béèrè lákọ̀ọ́kọ́ pé ṣé nígbà tí Odùduwà padà sí Ilé Ifẹ̀ kò bọ́ba ń bẹ̀ ni, àbí nígbà tí wọ́n bí sí Ilé Ifẹ̀ wọn ò bọ́ba lórí oyè, ìran wọn nìkan ní ń dọ́jọba ń bẹ̀? Ẹ má máa tàn yàn mọ́ o. Àwọn ọmọ Yorùbá á dó sójú kan. Ẹ mọ̀ ìran ìran tí máa ń wádìí nǹkan ni. Onírìn àrè ni wá, onírìn àjò, ìrìn àjò lẹ́yìn náà ṣe lọ sílùú tẹ́ ẹ wá yẹn. Bí ìran Yorùbá ṣe rí nu ìlọ́tọ̀ tí sọ àtẹ mọ̀ nílùú yẹn táwa ò mọ̀, ó dìgbà tá a bá tó débẹ̀ káwa tó mọ̀. Ìlọ́tọ̀ tí sọ àtẹ̀yìn náà ò mọ̀ ibi táwa náà wà yìí. Ibi tẹ́yìn bá research dé tẹ́yìn fi lọ ibẹ̀ lẹ́yìn fi sí. Àwa ti ṣe research kọjá gbogbo level yẹn, ó kọjá bẹ́ẹ̀ o. Ẹ bá jẹ́ parọ́ tàn yín jẹ. Ìlú kan bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, ìlú yẹn òjò wọ́n ń wú báyìí lọ mọ́. Látijọ́ ìlú tá à ń sọ yìí, àwọn ìlú tó bá pààlà sí ní ìsìn afẹ́ tó bíi 50 kilometres sí ibi tó ń wà tó bá pààlà ń gbà yẹn. Lẹ́ni àwọn ìlú mi ti wà láàrin wọn, ìlú yẹn wájú kónkó ló báyìí lọ́mọ́, ó ti shrink bo ilẹ̀ lẹ́bàá fi mọ̀ pé ó nílẹ̀ gan, torí pé ìlú tó ìlú jọ̀hún ni. Mi ní dárúkọ ìlú yẹn lórí kan nìyí. Ìlú yẹn ní history kan tó máa ń pa àwọn èèyàn lẹ́kún. Kí ni history náà? Nígbà tí ìlú yìí fi bẹ̀rẹ̀, ìlú ńlá tó tóbi ní, ìlú tó tóbi, ìlú Ìjẹ̀ṣà ni tó tóbi, tó jẹ́ pé wọ́n ka 140 àgbẹ̀dẹ tí ń bẹ nínú ìlú yẹn, ogún méje, that's 140 blacksmiths, 140 blacksmiths ló wà ní ìlú tá à ń sọ yìí. Lẹ́nìí ìlú yẹn, ogun fọ́ ìlú yẹn láìmọye ìgbà, tipátipá lè fi lè rágbẹ̀dẹ méjì mẹ́mọ́ o. Àwọn nǹkan tó ṣàfihàn bí ìlú yẹn ṣe tóbi tó nìyẹn. But ọpẹ́ ní fọlọ́run pé bí ogun ṣe fọ́lù yẹn tó, wọ́n rí ìlú yẹn tẹ̀ padà pẹ̀lú àṣẹ ọba kan tí wọ́n ń pè ní Adéyanjú Atúlùtẹ̀mí Ẹ̀ńtẹ́fà ni wọ́n ń porúkọ ọba yẹn, Adéyanjú Atúlùtẹ̀ bí ẹni tẹ̀fá. Wọ́n túlù yẹn tẹ̀. Òun ní bó sọ fún mi pé wáì tí wọn ò rí ìlú Ọ̀yọ́ tẹ̀ padà Ọ̀yọ́lé, wọ́n fi ìbínú tú ní nǹkan burúkú náà fi tú Ọ̀yọ́. Àpapọ̀ foreign forces ló wọlé. Even mi nínú research tí mo ṣe, mi ò lè sọ pé òyìnbó ò lọ́wọ́ sí. Àṣírí lẹgbẹ́ lẹ́nu mi lénìí. Mi ì lè sọ pé òyìnbó ò lọ́wọ́ sí tútù ó dọ̀yọ́lé níbi ìjẹgàba tó mú ọ fọ́ Ọ̀yọ́ nìyẹn, tó mú Ọ̀yọ́ fọ́ nìyẹn, tó di pé ẹ ti ń fi ìka lé àwọn ọmọ ọba kan wọn ti ń fi ìka lé wọn mú bóun tiẹ̀ ti jẹ́ bọ́yọ̀ ṣe nínú ọlá ọlá wọn fọlá jiyọ̀. Àwọn NEPA ti gbéṣẹ́ wọn dé. Ẹ fún mi ní láǹpù mi ńlá yẹn. So àwọn ìdí pàtàkì rèé tá a fẹ́ ń pariwo wípé ẹ má jẹ́ ká lọ sínú tán èmi òjò ìwọ òjò mímọ́. Wọn ní tá a bá ní ká ka irú inú ẹrú máa bàjẹ́ ni. Kò sẹ́ni tí ò ní story ní side tiẹ̀ tó náà lè sọ tójú rẹ̀ ti rí. Kò sẹ́ni tí ò ní, kò sẹ́ni tí ò ní, kò sẹ́dá tí ò ní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, ìdàgbàsókè ilẹ̀ Yorùbá òun ẹ jẹ́ ká jẹ́ kó jẹ wá lógún. Ìdàgbàsókè ìlú yìí, ẹ jẹ́ ká jẹ́ kó jẹ wá lógún. Ẹ dì í mú ṣinrinṣinrin. Ìṣọ̀kan ilẹ̀ Yorùbá òun ni kẹ́ ẹ dì mú. Yorùbá kó ló wa láàánú, kó lọ́run jẹ́ kó ọwọ́ wa kó tẹ̀ nǹkan tá à ń wá. Yorùbá nation, Òun ni gbogbo wa gbé lórí o. Òun ló yẹ ká máa fa wàhálà lórí bá a ṣe fẹ́ rí gbà. Kì í ṣe ọ̀rọ̀ ọba kan jọba kan lọ, ọba kan ò jọba kan lọ. Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ láyé tá a wà yìí. Aláàfin Ọ̀yọ́ yóò pẹ́ pẹ́ pẹ́, ilé tá a ṣẹ̀ṣẹ̀ jẹ yìí yóò pẹ́ tí ó fẹ́rẹ̀ jóbi.